Kàkà kí onírọ́ ajá kan lọmọ. Wọ́n fi rọ́ ṣépè fún wọn àtọ̀gá ẹ̀, wọ́n ti fi rọ́ ṣépè fún yín. Ọ̀kan lọmọ àní kò bọ́ọ̀tà, kò wá debunk ẹ̀. Àná ti deport ẹ̀ láti Amẹ́ríkà. Èmi tí mo lọ deport ẹ̀ láti Amẹ́ríkà, ṣé mo parọ́ ni? Mo sọ pé deport ẹ̀ láti Amẹ́ríkà, wá sọ̀rọ̀ lórí yẹn. Ewúrẹ́ tó gbéṣẹ́ fún ìyẹn wá ń gbó, ó ní òun lọ sí Ọ̀ṣun mosque, wọ́n ti ti pa òun àti Chief Sunday Igboho ń jà. Kí ìbínú Ọlọ́run máa bá ẹ tó bá parọ́ láàrin gbogbo wa. Ìyọ́nú Ọlọ́run ní bónírọ́. Èmi àti Chief Sunday Igboho àìsọ̀rọ̀ ní sùúrù kó bá lè mọ̀. Ṣáànà ni àbí ni kò ní dáfẹ́ tó bá parọ́. Tí n bá bá Chief Sunday Igboho sọ̀rọ̀ ní, ṣé ni mo bá wọn sọ̀rọ̀ lẹ́nu àná? Tí n bá bá wọn sọ̀rọ̀ lánàá, kí ìyọ́nú Ọlọ́run má bá mi mọ́. Ó ní àwọn àtẹ́tọ́ jẹjà, àwọn ti Chief Sunday Igboho ti ní kàn ti mọ́ṣáláṣí pa. Ìrọ̀lẹ́ pa sọ ọ̀kan lọmọ bọ́ọ̀ta kó wá sọ̀rọ̀ níbi tó wà yé parọ́. Ó ní wọ́n ti Save Your Soul Mosque pa, wọn kírun bẹ́ẹ̀, wọ́n wá kọ time tó tẹ́ wọn lọ́rùn. Ẹ̀wẹ̀ tó sọ̀rọ̀ kàkà kí tó onírọ́ tó ń ba parọ́, ewúrẹ́ tó ń ba parọ́, onírọ́ ló pa. Kò sí Nàìjíríà o, for now kò sí Nàìjíríà o. Ó wá kọ time tó tẹ́ lọ́rùn pé wọ́n ti ti mosque ní time tẹ́ kó kò sí anybody bẹ́ẹ̀. Ṣé tí wọ́n bá kírun tán láàárọ̀ kùtùkùtù, wọn ní ti mosque kan wá sí mosque lẹ̀? Irú set yẹn, ẹ̀yin set ajago mọ́ṣáláṣí, ẹ̀yin set ajíbàtàkó mọ́ṣáláṣí, kan wá sí mosque lẹ̀. Kò ní dáfẹ́ tó bá parọ́. Wọ́n kírun bẹ́ẹ̀ dọ̀la. Jẹ́ tó sọ fún ẹ, by the way, gbogbo àwọn aládùúgbò yẹn tó bá fẹ́ charge fóònù wọn, tó bá fẹ́ charge fóònù wọn ń bọ̀. Táwọn aládùúgbò bá fẹ́ charge fóònù, tó bá múná lọ, Save Your Soul Mosque náà máa tún wá, tí gbogbo wọn máa ń wà ń bẹ̀. Àtẹ tó jẹ́ mùsùlùmí o, àtẹ tó jẹ́ mùsùlùmí o, ibẹ̀ ni gbogbo wọn máa ń wà. Ó wá ń parọ́. Pàmì pàmì, ewúrẹ́ ọ̀kọ́ lọ́mọ, pàmì pàmì bá pàmì tún pàmì pàmì ká gbọ́. Ìyàfọ́ ní send me your WhatsApp number, má worry, màá send WhatsApp number mi sí. Ewúrẹ́ ọ̀kọ́ lọ́mọ, tún bá pàmì pàmì kárí. Ọmọ tó fà tí mo fi ṣe program lálẹ́, wọ́n ní kí n relax a bit. Wàhálà tí mo ń ṣe pọ̀, doctor mi ní kí n relax a bit, but ọ̀pọ̀ bọ́yì ní kí n relax yẹ ìyẹn ò ní kí n má ṣeré, kí n má fi ṣeré. Ó dọ̀la fún ẹjẹ́ kílẹ̀ mọ́. Àná kan lọmọ wọn deport láti Amẹ́ríkà. Ìyẹn ní ká kọ́kọ́ rán náà, jẹ́ ká kọ́kọ́ rán yẹn náà. Ah, Save Your Soul Mosque kọ́ kírun bẹ̀ mọ́ o. Ṣe Sunday Igboho ti wá gbà bẹ̀? Ṣé fẹ́ kí n pe Chief Sunday Igboho, kí n pe chief, kí n pè wọ́n?